I'm so sorry. That was my only option then.
Option my foot! How could you be so heartless?
Ah, that's unfair. Yo, Dana, that's not fair.
Ẹjọ́ torí Ọlọ́run, honorable nǹkan.
Honorable wà lókè, wọ́n relax lọ.
Ẹ jẹ́ kí èmi lọ bá wọn lókè náà.
Káyọ̀ wálé. Ṣe mo pé threesome honorable fẹ́ ṣe, ìwọ ni kí wọ́n fẹ́ máa sáré lọ. Táwọn dẹ̀ ń bíbá ẹ̀kọ́.
Ṣé wọ́n sọ fún yín ni? Pé kí ni?
Bóyá kẹ́ lọ lé daddy yìí ká ẹ̀rọ mẹ́rin bọ̀.
Sinmi, ọ̀rọ̀ yẹn dì.
Tó ní bá fi ń fi àparí iṣu hàn àlejò, ó sọ fún pélé tó lọ ni. And before you break my heart, I will leave you.
Thank you, Lord. Ọlọ́run iṣẹ́ o, alágbára ńlá iṣẹ́ o, thank you.
To God, I'm sorry to bring you back to me. Ojú ìfẹ́.